Ó ṣẹlẹ̀, Tinubu ní akọ̀wé fásitì Chicago ló ṣi orúkọ tó wà nínú ìwé-ẹ̀rí òun kọ. Ààrẹ ilẹ̀ wa Bọ́lá Ahmed Tinubu ti sọ pé lóòótọ́ nítòdodo làwọn mísítéèkì oríṣiríṣiì wà nínú sàbúkẹ́ẹ̀tì tóun gbà jáde níléèwé fásitì ìlú òyìnbó, ìyẹn Chicago State University CSU, tóun lọ, àmọ́ kì í ṣe ẹ̀bi òun o, òun ò yíwèé, òun ò sì purọ́. Ó ní akọ̀wé náà ló kọ àkọọ́lẹ̀ tí kò jọra wọn, èyí tó ti ń fa wuyewuye gidi lásìkò yìí nílé ẹjọ́ gíga orílẹ̀-èdè Amẹ́ríkà kan. Tinubu sọ̀rọ̀ yìí lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 23 oṣù kẹjọ yìí nípasẹ̀ àwọn agbẹjọ́rò rẹ̀, amòfin àgbà Olúwọlé Àfọlábí àti Christopher Carmichael, nínú àlàyé kan tí wọ́n tẹ́ pẹpẹ rẹ̀ síwájú ilé-ẹjọ́ United States District Court for the Northern District of Illinois nílùú Chicago lórílẹ̀‐èdè Amẹ́ríkà lọ́hùn-ún. Ṣe ṣáájú ní ilé-ẹjọ́ náà ti ké sí Tinubu gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn olùjẹ́jọ́ nínú ẹjọ́ tí olùdíje fúnpò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP pè sí kóòtù gíga náà pé kí wọ́n pàṣẹ fún fásitì Chicago tí Tinubu lòun lọ láti fi ẹ̀dà sàbúkẹ́ẹ̀tì tí wọ́n fún un nígbà tó parí ẹ̀kọ́ rẹ̀ lọ́dọ̀ wọn léde, torí òun nílò ẹ̀dà ìwé ẹ̀rí náà láti fi gbé ẹjọ́ àti awuyewuye tó ń lọ lọ́wọ́ tako ìjáwé olúborí ààrẹ Tinubu gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́sẹ̀, torí àwọn àlàyé àti ẹ̀dà ìwé ẹ̀rí tí Tinubu kó kalẹ̀ ní Nàìjíríà láti díje fúnpò ààrẹ ní ọ̀pọ̀lọpọ̀ màgòmágó nínú, òun sì fẹ́ mọ òdodo ọ̀rọ̀ nípa ìwé ẹ̀rí náà. Lára àwọn àìdọ́gba tí Àtíkù ló fà á tóun fi ń béèrè pé kí fásitì yìí mú ẹ̀dà ìwé ẹ̀rí Tinubu tó wà nílé ìtọ́jú nǹkan pamọ́ sí wọn jáde ni pé ó lóun rí ẹ̀rí tó dájú pé fásitì Chicago gba akẹ́kọ̀ọ́ kan wọlé síléèwé wọn. Obìnrin lakẹ́kọ̀ọ́ ọ̀hún, Bọ́lá Tinubu ló sì ń jẹ́. Ọjọ́ 29 oṣù kẹta ọdún 1954 ni wọ́n bí akẹ́kọ̀ọ́bìnrin yìí. Ó ní ààrẹ Tinubu náà ti sọ pé ọjọ́ 29 oṣù kẹta ọdún 1952 yìí kan náà ni wọ́n bí òun alára, bó tilẹ̀ jẹ́ pé ó tún kọ 1954 sáwọn àkọọ́lẹ̀ kan látẹ̀yìnwá gẹ́gẹ́ bí ọjọ́ orí rẹ̀. Àtíkù tún fẹ̀sùn kan Tinubu pé láìpẹ́ yìí kò kì í kọ iléèwé pámárì àti sẹ́kọ́ndìrì tó ń lọ sílẹ̀ mọ́, nígbà tí àṣírí tú pé àwọn iléèwé pámárì àti sẹ́kọ́ndìrì tó lóun lọ lásìkò tó fẹ́ dupò gómìnà ìpínlẹ̀ Èkó kò sí iléèwé tó ń jẹ́ bẹ́ẹ̀ níbikíbi ní Nàìjíríà rárá. Àtíkù ní òun fẹ́ kí fásitì Chicago kó àwọn àkọọ́lẹ̀ nípa Tinubu tó wà lọ́dọ̀ wọn bóde káwọn lè fìdí òtítọ́ múlẹ̀ iléèwé pámárì àti sẹ́kọ́ndìrì tó lóun ti kàwé èyí tó fi lè wọlé sí fásitì ọ̀dọ̀ wọn lọ́hùn-ún, ìyẹn bó bá jẹ́ lóòótọ́ òun ló kàwé tó sì ní sàbúkẹ́ẹ̀tì náà. Àmọ́ Tinubu nípasẹ̀ àwọn lọ́ọ̀yà rẹ̀ ti kọ̀ jálẹ̀ pé kílé ẹjọ́ má ṣe fún Àtíkù láǹfààní láti gba ẹ̀dà ìwé ẹ̀rí náà. Wọ́n ní Tinubu kò fún fásitì Chicago láṣẹ láti fi ìwé ẹ̀rí òun hàn fẹ́nikẹ́ni. Wọ́n sì rọ ilé ẹjọ́ pé kí wọ́n má ṣe pàṣẹ fún fásitì náà láti mú ìwé ẹ̀rí ọ̀hún jáde. Àmọ́ adájọ́ ilé ẹjọ́ gíga Amẹ́ríkà ọ̀hún, onídàájọ́ Jeffrey Gilbert, ti ní òun fún Tinubu títí di ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 23 oṣù yìí ọ̀hún láti ṣàlàyé ìdí tí kò fi fẹ́ kí fásitì Chicago fi ẹ̀dà sàbúkẹ́ẹ̀tì rẹ̀ hàn dé fún alátakò rẹ̀ nídìí òṣèlú, ìyẹn Àtíkù, àti ìdí tí kò fi fẹ́ kílé ẹjọ́ fòǹtẹ̀jọ ẹ̀bẹ̀ Àtíkù. Wọ́n láwọn fẹ́ mọ̀ bí ẹ̀bẹ̀ rẹ̀ bá lẹ́sẹ̀ nílẹ̀, àwọn sì fẹ́ ṣèpinnu lórí ọ̀rọ̀ náà. Èyí ló ṣokùnfà bí Tinubu ṣe kó àlàyé bolẹ̀ nínú ìwé jọ̀rànjọ̀ràn kan tó fi ṣọwọ́ sílé ẹjọ́ náà lọ́jọ́ wẹ́sídẹ̀ẹ́ ọ̀hún pé lóòótọ́ làwọn àléébù, àṣìkọ, àìbáramu gidi àti àìdọ́gba wà nínú àkọọ́lẹ̀ orí sàbúkẹ́ẹ̀tì tí wọ́n kọ orúkọ oníbàárà àwọn Bọ́lá Ahmed Tinubu sí. Wọ́n lákọ̀wé fásitì ọ̀hún táwọn kò mọ orúkọ rẹ̀ ló ṣe àwọn mísítéèkì náà. Lára mísítéèkì tí wọ́n ní akọ̀wé tí kò lóókọ ọ̀hún ṣe ni bí wọ́n ṣe kọ síbẹ̀ pé ọjọ́ 27 oṣù kẹfà ọdún 1979 ní Tinubu gboyè jáde tó sì ṣe graduation, èyí tí kò tọ̀nà. Bákan náà ni wọ́n ní ìbuwọ́lùwé tó wà lórí sàbúkẹ́ẹ̀tì náà àti àwọn lẹ́tà gàdàgbàgàdàgbà tí wọ́n fi tẹ sàbúkẹ́ẹ̀tì ọ̀hún yàtọ̀ sí èyí tí fásitì náà ti ń lò látẹ̀yìnwá títí dòní táwọn èèyàn sì ti mọ̀ wọ́n mọ̀. Wọ́n láṣìṣe akọ̀wé fásitì náà ni. Wọ́n ní déètì tó fẹ́ kọ ní ọjọ́ 22 oṣù kẹfà ọdún 1979, Àti pé àmì ìdánimọ̀ fásitì ọ̀hún, ìyẹn lógò tí akọ̀wé náà tẹ̀ sórí sàbúkẹ́ẹ̀tì yìí rí bákan, ó yàtọ̀ sí ojúlówó lógò fásitì Chicago. Wọ́n ní mísítéèkì rẹ̀ ní pẹ̀lú. Tinubu tún sọ nípasẹ̀ àwọn lọ́ọ̀yà rẹ̀ pé kò sídìí fún ilé-ẹjọ́ láti pàṣẹ pé kí wọ́n tún sàbúkẹ́ẹ̀tì oníbàárà àwọn síta, torí ìgbìmọ̀ tó ń gbẹ́jọ́ lórí awuyewuye ìbò ti parí ìgbẹ́jọ́, ìdájọ́ sì làwọn èèyàn ń retí. Ìdájọ́ náà sì gbọ́dọ̀ wáyé ṣáájú tàbí ní ọjọ́ 21 oṣù kẹsàn-án ọdún 2023 yìí ó pẹ́ tán, níbàámu pẹ̀lú òfin Nàìjíríà tó sọ pé ìgbẹ́jọ́ àti ìdájọ́ lórí awuyewuye gbọ́dọ̀ parí láàrin 180 ọjọ́ sí àsìkò tí wọ́n dìbò náà. Torí bẹ́ẹ̀, kò sí ipa kan tí sàbúkẹ́ẹ̀tì yìí fẹ́ ní lórí ẹjọ́ tí wọ́n ti fẹ́ parí. Pẹ̀lú bọ́rọ̀ ṣe rí yìí, ìrètí wà pé Alhaji Atiku Abubakar nípasẹ̀ lọ́ọ̀yà rẹ̀ ní Chicago, abilékọ Angela Marie Liu, yóò fèsì padà sí àwíjàre Tinubu, yóò sì rọ ilé-ẹjọ́ láti pàṣẹ fún fásitì náà kí wọ́n kó àkọọ́lẹ̀ Tinubu bóde. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.